Èèyàn mẹ́rin pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá mọ́tò tó wáyé lójúnà Ìjẹ̀bú Òde. Èrò mẹ́rin kan tí wọ́n wà nínú mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Camry aláwọ̀ búlúù kan tí nọ́mbà ẹ̀ jẹ́ BDG 184 FY ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n kú sínú ìjàm̀bá mọ́tò kan tó wáyé lójúnà márosẹ̀ Ọ̀rẹ́ sí Ìjẹ̀bú Òde lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 11:30 òwúrọ̀ ní ìjàm̀bá mọ́tò ọ̀hún wáyé lágbègbè kan báyìí tí wọ́n ń pè ní J3. Eré àsápajúdé làwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀ sọ pé ó ṣokùnfà ìjàm̀bá ọ̀hún, táwọn èrò mẹ́rin tó wà nínú ọkọ̀ ọ̀hún sì kú lójú ẹsẹ̀ nítorí pé àìmọye ìgbà ní mọ́tò náà gbókìtì kó tó di pé ó bọ́ sínú kòtò ńlá kan tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Alukoro àjọ ẹ̀ṣọ́ ojú pópó Federal Road Safety Corps FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, abilékọ Florence Okpe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹwàá oṣù kejì yìí, sọ pé ìwádìí táwọn ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fi hàn gbangba pé eré burúkú tí dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún sá lọ́jọ́ náà tí kò lè du ọwọ́ ọkọ̀ rẹ̀ mọ́ ló ṣokùnfà ìjàmbá ọ̀hún, táwọn èrò mẹ́rin tó wà nínú ọkọ̀ ọ̀hún sì kú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gan-an. Àtẹ̀jáde kan tí alukoro àjọ ọ̀hún fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ọkùnrin àgbàlagbà mẹ́ta pẹ̀lú obìnrin àgbàlagbà kan ni wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún lásìkò tí ìjàmbá mọ́tò ọ̀hún máa wáyé lágbègbè J3. Òkú àwọn arìnrìn-àjò ọ̀hún làwọn òṣìṣẹ́ àjọ wa bá nínú mọ́tò ayọ́kẹ́lẹ́ náà nígbà tá a máa fi débẹ̀. Wọ́n sì ti kó òkú gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn yìí lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba General Hospital tó wà níjẹ̀bú Òde. Alūkkóró wàá gba àwọn dẹ́rẹ́bà ọkọ̀ akérò àti ti aládàáni gbogbo lámọ̀ràn pàtàkì pé kí wọ́n yéé sáré àsápajúdé lásìkò tí wọ́n bá ń wa mọ́tò lọ́wọ́, àti pé kí wọ́n máa yẹ gbogbo ara ọkọ̀ wọn wò dáadáa kó tó di pé wọ́n gbé e jáde sójú pópó. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.